Alabi, your wahala not too much. Hey. Alabi the vendor, your wahala tie wrapper. Alabi the vendor, your palava wey face cap o. Hey. Alabi the vendor, your wahala tie wrapper.
Ló sọ bẹ́ẹ̀.
Alabi the vendor.
Ra pépà ó ka pépà. Àlàbí the vendor ló sọ bẹ́ẹ̀. Ra pépà ó kò ká pépà ó èèyàn mi o. Ra pépà ó kò ká pépà ó èèyàn mi o. Lizzy, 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 mo ń pè ẹ́ ní.
Mi mọ̀ pé ń pè mí.
Ah ah, Lizzy.
Mo rò pé ń kí mi.
You see, tó bá kíyàn, tó tún wá kíyàn tẹ̀lé, ó túmọ̀ sí pé wá, mo fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Lizzy, Lizzy, sórí fìlà tó dé lásán, tó bá ti dé báyìí, ó máa ń dá mi lọ́rùn. Á gbé Lizzy nìyẹn o, Lizzy nìyẹn o, òun ló dé fìlà yẹn o, òun nìyẹn o. Tó bá tún wá wọ níkà tó lásán yá, ah ah, Lizzy wọ níkà lẹ́nìí, ó wọ níkà lẹ́nìí. Tó bá ti wá ń ka A B C D E F, ah, Lizzy ló lọ yìí o, òun nìyẹn o, òun nìyẹn o, òun nìyẹn o. Lizzy, Lizzy.
Mi jẹ́ lọ ṣe àbọ̀ láàárọ̀ yìí.
Ẹ̀ ṣé mo mọ̀ ọmọ ló yẹ ni ẹ o wà highly intelligent. Ìgbà tí mo bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi, ibi tí máa parí ẹ̀ ṣe o ti mọ̀. Lizzy, ǹjẹ́ ká máa fẹ́ra wa?
Bọ̀dá Àlàbí, ṣọ́ọ̀tì mọ̀ ń lé ṣá.
Pé kí nìyẹn?
Ń pò rẹ̀yìn ni. Ẹ tí ò bá rẹ̀yìn ẹ máa rírù mi, ẹ máa dá mi dúró. Ṣé torí mo ti máa respect yín? Bọ̀dá Àlàbí, Bọ̀dá Àlàbí, ẹ pé bọ̀dá ni mò ń pè yín. Láyé láyé yín, láyé ní ayé yín, ẹ má tún dá mi dúró mọ́. Kí ni ìtumọ̀ yẹn? Ṣé mo pé mi lè rí yín kí n má respect yín?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́n, tẹ́ bá fẹ́ kí ìyẹn kó máa lọ bẹ́ẹ̀, kó máa lọ bẹ́ẹ̀, Bọ̀dá Àlàbí, láyé láyé yín, ẹ má tún pè mí mọ́. Kí ni ìtumọ̀ gbogbo nonsense yẹn? Ẹ jọ̀ọ́, tó rọ lọ, ibo la ti fẹ́ bẹ̀rẹ̀ gangan? Ṣé nídìí newspaper tí ó pè méjì, tí ó pè mẹ́ta yìí la ti fẹ́ bẹ̀rẹ̀?
Lizzy.
Ẹ́?
Lizzy, nǹkan tọ́lọ́run máa ṣe kò máa fi ń wo èèyàn kan.
Ok, ẹ jẹ́ kọ́lọ̀ ń ṣe náà. Tọ́lọ̀ bá ti wá ṣe, Bọ̀dá Àlàbí, ẹ pè mí, máa jẹ yín. Sùúrù lérè, Ọlọ́run ṣògo lèmi fẹ́. Bẹ́ẹ̀ni, èmi ò sí nínú àwọn obìnrin tó máa ní ẹ ìgò better, ìgò better. Kí ló ń better? Ọdún wo ló tó fẹ́ better? Bọ̀dá Àlàbí, láyé láyé yẹn, má tún pè mí mọ́ o. Kí ni ìtumọ̀ yẹn? Ẹ jọ̀ọ́.
Tọ́lọ́ máa ṣe ní kíkí tó pè ẹ́. Lizzy, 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 Lizzy. Ha! Ọmọ yìí bú mi, ó bú mi, ó bú mi, ó bú mi, ó bú mi. Lizzy, tó o bá gbọ́, kẹ́lẹ́dàá ẹ máa gbọ́. Your head, the owner of your head, ẹlẹ́dàá kó máa gbọ́ pé màá lówó. Lizzy, màá náwó. Àìnáwó lọ́mọdé o, màá ní lágbà. Lizzy, kó máa gbọ́, aláìnáwó lọ́mọdé o kì máa ń ṣọ̀lẹ. Lizzy, máa náwó o, no wàhálà. Ra pépà kó ka pépà. Àlàbí the vendor ló sọ bẹ́ẹ̀.
Hey, Alabi, your wahala not too much. Hey. Alabi the vendor, your wahala tie wrapper. Alabi the vendor, your palava wey face cap o.
Bọ̀dá Àlàbí, ẹ̀kújọ́ mẹ́ta.
Owó gàjàre.
Báwo ni business?
Olúwa ṣeun, ajé wa.
Èmi ni mo pè yín.
Ẹ mo mọ̀ ọdún náà, mo ṣe ní kí n máa bọ̀ pé kí ló ṣẹlẹ̀?
Mi ì fẹ́ fọ̀rọ̀ gùn náà ni. Mo fẹ́ travel. Mo fẹ́ lọlé.
Níjẹ̀bú Òmu?
Ẹ mo lọ sí Ìjẹ̀bú. Mo máa lò tó ọ̀sẹ̀ kan nílé.
Ok.
So nǹkan tí mo dẹ̀ fẹ́ ṣe ni pé mọ́tò yìí, mi ò fẹ́ gbé lọ.
Kí ló dé?
Ẹ mọ̀ pé yín àgbàlagbà náà lè sọ wípé tíṣu ẹni bá ta, a máa fọwọ́ bo jẹ ní.
Ọmọ yìí ti gbọ́n o.
So mi ò fẹ́ gbé mọ́tò yìí lọlé kó má bàa fojú sí mi lára. Ẹ dẹ̀ mọ̀ kí gbogbo aṣọ kọ́ là ń sá lórùn.
Exactly, òótọ́ ló sọ, orí yẹn sọ.
So máa gbé mọ́tò yìí sílẹ̀, bọ̀ mi wá fẹ́ kí mọ́tò yìí kó kàn wà ńlẹ̀ lójú kan. Ẹ ó ti yé yín.
Ẹ ti
Ẹ mọ̀ pé engine ló wà nú ẹ̀, ó gbọ́dọ̀ máa warm kó máa so máa fi kọ́kọ́rọ́ lẹ̀ fún yín. So tẹ bá ti ṣe business yín lọ, bóyá lọ́wọ́ ìrọ̀lẹ́, ẹ̀yin ẹ kàn débí, ẹ bá mi ṣíná sí i.
Ìyẹn mọ́tò yìí?
Ẹ mọ́tò yìí kó kàn fi warm náà ni. Mọ́tò irọ́, ọwọ́ kọlẹ̀ fi máa tì kọ́kọ́rọ́ ni.
Mo fẹ́ òbí epo wà nù ẹ̀ ni.
Ah, full tank ló wà nú ẹ̀. Full tank ni mo rà sí.
Ó kù kan. Ṣé o máa fi owó mechanic, owó vulcanizer, owó àwọn ọmọ ọ̀tá tó máa ń ṣàì tó máa kó?
Bọ̀dá Àlàbí, kò sí nǹkan kan tó ṣe mọ́tò o. Tí mo ṣe service mọ́tò yìí, kò tí ju ọ̀sẹ̀ 2 lọ. So kò sí any problem.
Ó dà, ní sùúrù, owó àwọn ọmọ ọ̀tá nǹkan tó máa ń ṣàì tó bá ń lọ?
Bọ̀dá Àlàbí, ẹ mọ̀ nǹkan tẹ máa ṣe fún mi. Nọ́mbà mi wà lọ́wọ́ yín. Tí any issue bá occur, any issue at all, ẹ pè mí.
Jesus is Lord.
Mo ti gbọ́.
Ṣé bí o sọ pé abúlé ló ń lọ?
Abúlé mu.
Níjẹ̀bú Òmu.
Ẹ.
Ilé tó lọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 ń bẹ̀ kó o fara mọ́ wọn, ti pẹ́ tó ti rí wọn, fara mọ́ wọn.
Ẹ, ọ̀sẹ̀ kan yẹn náà, èmi náà ti wò, ọ̀sẹ̀ kan yẹn ti da. Nǹkan tí mo fẹ́ lọ ṣe kò ń ṣe nǹkan tó pẹ́ lọ títí. Láàárín ọ̀sẹ̀ kan mo ti parí gbogbo nǹkan tí mo fẹ́ ṣe, mo ti dé.
Ẹ kò sí wàhálà.
Tó ti yé. Bọ̀dá Làbí, ojú mi ojú yín o.
Kò sí wàhálà.
Ojú mi ojú yín o.
Ojú mi ti mẹ́rin nìyẹn.
Kọ́kọ́rọ́ lílé. Ó dọwọ́ yín báyìí.
Ah, ok, ó ní remote náà. Ó ti yé mi, mọ́tò ńlá ni, mọ́tò ńlá ni.
Tó, èmi ti lọ o.
Ẹ kò sí wàhálà, máa lọ tiẹ̀. Máa lọ tiẹ̀. Ọmọ oníjẹ̀bú Òmu, àbí kí n tèpè ṣe mọ́ òun kó lóṣù kan kó má wálé mọ́. Kí mọ́tò ìjayé ọba. Ẹrógo ẹrógo, ọkọ̀ rèé, ẹ ti ẹ fẹ́ kú, ọkọ̀ ti gé òun rèé, ẹ fẹ́ kú. Alábí, màá ṣọmọ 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 dọjọ́ alẹ́ mi ni wàláì. Alábí the vendor, ra pépà kó ka pépà. Alábí the vendor ló sọ bẹ́ẹ̀.
Wahala not too much.
Ṣọmọ ṣọmọ dọjọ́ alẹ́
Alabi the vendor, your wahala tie wrapper. Alabi the vendor, your palava wey face cap o. Hey, Alabi the vendor, your wahala tie wrapper. Alabi the vendor, your palava wey face cap. Wetin you no know, you go dey talk say you sabi. Wetin your power no reach, you go dey talk say you fit do.
Èmi náà ni.
Wetin you no know, you go dey talk say you sabi.
Èmi náà ni. Ẹ̀yẹ méjì ò jáṣà.
Wetin your power no reach, you go dey talk say you fit do.
Lizzy, Lizzy. Bóò ni? Ojú ẹ̀ rè.
Ẹ kújọ́ mẹ́ta, ṣáájé wa. Alábí, bọ̀tá ló fi mọ́tò rẹ̀ ṣe.
Jésù! Èmi fi mọ́tò rọ mi ṣe. Èmi mo ní mo ṣe rádì.
Wọ́n ló ní mọ́tò.
Ilé ẹ orí ni ọkọ̀ ní orí pé bá ọ̀. Èmi mo ní. Mo ní ó ṣe ẹ̀gbá Kútọ́nù wọlé ni mo ṣe rádì. In fact, ẹni táwọn wá lọ ọ̀nà là ń kọ́ ẹ̀ tó wá rántí lọ́jọ́ yẹn, mo ní tó bá ti dáa tán pé kí n pè ẹ́ pé o ò sì ní sùúrù lérè. Ọlọ́run ṣògo tó ta sí ní ìsìn, Ọlọ́run ti wá ṣògo ẹ mo ṣe wá wá ẹ̀rí pé ó yá ká máa lọ káàyò ẹ ibo ló ń lọ báyìí?
Ibi tí mò ń lọ, mi tiẹ̀ níbi tí mò ń lọ, èmi mo kàn rí pé lébọ́ọ̀dù náà, mo ṣe ní kí tiẹ̀ jáde kí tiẹ̀ kàn gba fresh.
Ẹ kò sí wàhálà, ó dà bẹ́ẹ̀, ibi tí mò ń lọ ní kájọ máa ṣe dá ọjà àgbà.
Wrapper. Alabi the vendor, eh, it's your palava wey face cap o. Alabi the vendor, eh, your wahala tie wrapper wey strong. Alabi the vendor, your palava wey face cap. Wetin you no know, eh? You go dey talk say you sabi. Wetin your power no reach you, eh? You go dey talk say you fit do. Wetin you no know, yeah. You go dey talk say you sabi. Wetin your power no reach to do.
Ó kò tiẹ̀ ṣì ń jọ bí àlá lójú mi. Ṣé mò ń lálàá ni? Wẹ́ tí bá tiẹ̀ ń lálàá gan, ó better kí n má jí látọjú àlá.
Èmi ni ẹyẹ méjì kì í jàṣà, tó bá ń gbọ́ ṣọ̀kú ń dọrù wá níhun tó ṣe ń jẹ lẹ́nu. Alábí ń lọ́ta, ẹlẹ́dìyẹ ń lọgun, èmi ni mò ń jẹ́ bẹ́ẹ̀. Àbàkútù nù ojú kan rorò ó pàkan jẹ, èmi ni Alábí ni.
This is amazing.
Jésù. Lizzy, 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 Lizzy. Kò sí wàhálà, ṣe fàájì, ṣe fàájì, ṣe fàájì, ṣe fàájì, ṣe fàájì.
Ah, hey, Alábí, kí ni màá ti di méjì tí mo mú?
Musi. Ah, Musi, Musi. Kò fẹ́ mu 10. Àgbà Ọlọ́run kà. Kó o fẹ́ dì lọlé pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ń pè ní on the road. Àgbà Ọlọ́run kà. Kó o tún fẹ́ kó àwọn ọ̀rẹ́ ẹ wá bí ẹ wá ṣe fàájì o pẹ̀lú Alábí o. Àgbà Ọlọ́run tún ká yẹn náà. Ṣùgbọ́n ṣá, o gbọ́dọ̀ ṣe nǹkan tí mò ń sọ láàrin ọ̀sẹ̀ kan péré. Torí pé mo fẹ́ travel. Ó ní àwọn òyìnbó kan tó ń bọ̀ láti Germany. Pépà mi ló máa ń kà tó bá ti dé. Ló máa ń kà tó bá ti dé. So tó bá ti wá dé yẹn, èmi ni máa lọ pàdé wọn ní gbogbo Nàìjíríà. Èmi ló fọwọ́ sí. Èmi nǹkan ni wọ́n trust pé Alábí ni nǹkan àwọn trust. Èmi ní kí wá pàdé àwọn ní airport. Tó ti bá ti wá airport jìnnà gan, ó jìn sí ibà yìí gan. Airport jìnnà gan.
Ó jí nǹkan sí ìgbà tí máa lọ bẹ́ẹ̀, wọ́n lè jẹ́ oṣù 3 máa lọ kí tó débẹ̀ rárá. Ah, má worry, ìyàwó olówó ń ṣe wàhálà. Ó ti di ìyàwó olówó. Má ṣe wàhálà, má fún ẹ ní wàhálà rárá. Ó ti yẹ farabalẹ̀.
Ó ṣe ń jọ bí, ó ṣe ń jọ bí àlá o.
Ojú ayé ló wà. Ah, reality, reality, reality. Reality, kò sí reality ni.
Mo fẹ́ bẹ̀ẹ̀ ni fún gbogbo nǹkan tí mo sọ nígbà yẹn.
Ah, mo ti fi ṣòsùn, mo ti fi para. Mo mọ̀ pé àgbà tí yóò bínú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ. Àlàbí má bínú o. Mo ti dáríjì ẹ̀. Ó yẹ, mo ti jèbù rẹ̀. Àwọn olùgbẹ̀bẹ̀. Ẹ má wọrí.
O ṣé ọkọ mi.
Kí ló kébìlì sí?
O ṣé ọkọ mi.
Tuntun kébìlì ọkọ mi.
Ọkọ mi.
Ó kébì lọ́kọ ẹ, inú mi lè ń dádùn, ó dùn sọ́wọ́ ọ̀tún, ó dùn sọ́wọ́ òsì, ó tún wá dùn sáàrin, ó wá dàbí Jésù sẹ́ pé ó lè apá ọ̀tún, ó lè apá òsì, Jésù wá wà láàrin, máa rìn, a máa wò ìjọba ọ̀run tààrà báyìí ni, pín kò sí ọ̀la.
Wọ́n tí mo sọ pé ń tẹ́lẹ̀, mo ti ní ń báyìí.
Ẹ sọ́ọ̀lẹ̀ kan sí. Ó ṣe ń gàgàgàgà ọmọlọmọ yìí.
O ṣé ọkọ mi.
Ọmọlọmọ yìí ó dá mi lọ́rùn. Mo ti, mo ti, mo ti, mo ti, mo ti, mo ti.
Ó lè ti dà báyìí bí báyìí, a máa lọ bò mí.
Ẹ mú sí, mo ń bọ̀, mo fẹ́ sáré tọ̀.
Alábí, ṣé kò yẹ pé olóbìnrin kan tó fẹ́ lọ bá ń bẹ̀ yẹn?
Ọ̀, obìnrin kẹ̀. Ṣé o mọ̀ kó sọ pé àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tá a bá rérin ká sọ pé a rérin. Èèyàn máa nírú wọn lẹ́gbẹ̀ẹ́ tó rí gbẹ̀mùgbẹ̀mù bí ẹ̀fẹ̀ tí dòye, á ní òun fẹ́ lọ gbóbìnrin kan bí kan. Kò ṣeé ṣe. Kí nǹkan ṣe yọ kí n tọ́ kí n padà dé ni. Mò ń bọ̀. Ah, mi ní pẹ́. Ah, mi ní pẹ́.
Hey, Alabi, your wahala not too much. Hey. Alabi the vendor, your wahala tie wrapper. Alabi the vendor, your palava wey face cap o. Hey, Alabi the vendor, your wahala tie wrapper. Alabi the vendor, your palava wey face cap. Wetin you no know, you go dey talk say you sabi. Wetin your power no reach, you go dey talk say you fit do. Wetin you no know, you go dey talk say you sabi o. Wetin your power no reach, you go dey talk say you fit do.
Alabi. Alabi. Kọ́tẹ́ ní kí báyìí mo wá ní mo ti mú dé. Alabi, ẹ tọ́ lé ni. Ah, ah. Lọ́sàn-án gan. Kí ni gbogbo pálapàla inú ṣọ́ọ̀bù mi? Ẹ̀yin àgbàlagbà. Bàtẹ́ mọ̀ pé tọ̀ ń gbọ̀n yìí, kí ló dé tẹ̀ bọ́ síta lọ́tọ̀? Àgbàlagbà ń tọ̀ lé, èmi ò rí rí o. Ah, ah. Ah, eléyìí le o.
Gba mọ́tò tí mò ń travel, wọ́n á rí Lizzy mo gbé. A lọ sí bar, a mọtí, a ṣeré, mo wá lọ tọ̀. Ah! Ah, ah, ah.
Ẹ tọ̀ lé lọ́sàn-án gan, ojú òde tì yín. Ó yá, ó yá, yá, ẹ máa lọ ṣọ́ọ̀bù mi, gbogbo ṣọ́ọ̀bù mi lọ́rùn yìí, mo fẹ́ fọ ṣọ́ọ̀bù, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ó yá, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ máa lọ, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá, ẹ dìde, ẹ wá máa lọ, mo fẹ́ fọ ṣọ́ọ̀bù mi.
Your wahala tie wrapper wey strong. Alabi the vendor, your palava wey face cap. Wetin you no know, eh? You go dey talk say you sabi.